Ohun téèyàn bá jù, ó yẹ kó mọ̀ wípé òun ti jù lọ. Èyí téèyàn ò bá tó, ó yẹ kó mọ̀ pé òun ò tó. Má dènà de ẹni tó jù ọ́ lọ. Má dènà de ẹni tí kì í ṣẹgbẹ́ ẹ. Má gbàgbé pé wọn a máa ní ẹni tó ju ni lọ, ó lè ju ni dànù. Yóò tún ju ni dànù sínú igbó, igbó orúnmọlẹ̀, igbó kìjikìji. Àbẹ́ ẹ ti gbàgbé pé ẹni tí ò tó ní nà tó bá ń dènà dèèyàn, àjẹkún ìyà nírú ẹni bẹ́ẹ̀ ó jẹ. Ọlọ́run Olódùmarè má fìyà jẹ wá. Má jẹ́ kí ayé ó fi pa ti ọ̀ràn nà wá. Àfojúdi ń fi ojú èèyàn gbolẹ̀. Àwọn baba ńlá wa ní ìtàkùn tó ní kérin mọ́ gòkè odò, wọ́n ní tòun tìrìn ló máa lọ. Ìyẹn ni pé erin ó fi ẹsẹ̀ tú ìtàkùn dànù. Erin ó lọ, ìtàkùn ó lọ lọ́tọ̀. Àmọ́ òdodo ọ̀rọ̀ ọbẹ̀ rèé, kí erin náà ó ṣọ́ra bí alágbára ṣe gbọ́dọ̀ ṣọ́ra. Kí erin ó ṣọ́ra láti tẹ inú igbó bàṣubàṣu, torí àwọn ìtàkùn kan wà, wọ́n kéré ṣùgbọ́n wọ́n ju ìtàkùn àgbà lọ. Ẹ gbọ́, àwọn ìtàkùn kan wà, wọ́n kéré ṣùgbọ́n wọ́n yí ju ìtàkùn tó gbó lọ. Wọ́n gbó ju ìtàkùn tó gbó lọ. Igbó ju gbó lọ o. Àwọn baba ńlá wa náà tán sọ pé ìtàkùn tó ní kérin mọ́ gòkè odò, tòun terin náà ló ń lọ. Àwọn náà ní wọ́n padà sọ pé ìtàkùn térin fojú ré náà a máa gbérin ṣubú. Àwọn baba wa máa báláǹsì ọ̀rọ̀. Wọ́n á sọ̀rọ̀ wúrí fún ẹ, wọ́n á tún sọ tìkìlọ̀. Ìwọ tó o láfojúdi kò lè ṣẹlẹ̀. Ó lè ṣẹlẹ̀ o, pàápàá jùlọ nígbà tó o rò. Má ṣe àfojúdi ohunkóhun. Àwọn baba ńlá wa tá a bá láyé, tá a baba ńlá wa tó bá láyé, wọ́n ní làákàyè gan. Wọ́n á máa sọ̀tún sòsì láti báláǹsì ọ̀rọ̀, wọn ò ní babì kan jẹ́ ni. Ṣọ́ra ò fún àfojúdi. Àfojúdi ọ̀dà. Bí igi bá fojú rénà omi, pé òun ti fẹsẹ̀ múlẹ̀, òun ní tàkùn, òun ní gbòǹgbò. Níjọ́ tí omi bá dàgbàrá, bí inú bá bí omi, a máa gbégi lọ. Bẹ́jà bá ṣe àfojúdi sí inú odò, a sì máa sọnù nísàlẹ̀ omi. Kí ló dé tá a ṣọ́ra fún àfojúdi? Ṣọ́ra o, torí pé àfojúdi ò dáa.